Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé wòyí, a kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú tẹ́tí sí wa ní nǹkan tá a gbọ́ ní internet space. Wọ́n ní Ashley àti ìrísẹ̀ kí náà ló ń jẹ́ òun àti èkejì ẹ̀ tó jọ ń ṣe bí láàfin Ashley. Wọ́n lá Ashley o, òun àti Mariam jà o. Nígbà tí Mariam sọ wípé tó wá dé sáàfin, tó wá ń lérí pé àwọn ti lọ bá Naomi lọ ní ṣọ́ọ̀ṣì, òun ti lọ sọ oríṣiríṣi, òun ti sọ fún Naomi pé àwọn ti lóyún, òun ti láti kí gbogbo àwọn congregation gbọ́, gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀ tó ń rò pé bóyá òun ò fẹ́ kábíyèsí mọ́, tó ń rò pé bóyá kìnì kan, òun fẹ́ kábíyèsí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe òun concubine ẹ̀, àlè kábíyèsí, òun ṣàlè ìyàwó gidi gan, òun nìyẹn ti lóyún. Kí Naomi máa ṣàkọ pé òun nìkan ni òun ní luck lọ́dọ̀ kábíyèsí, òun náà ti lóyún, òun náà máa very soon náà, òun náà máa, ọmọ tòun náà máa gba kìnì náà ní ààfin. Ah! Wọ́n ní ọ̀rọ̀ yìí àbí nǹkan mo ṣà sọ fún wa. Wọ́n, àwọn ọmọ ìjọ wọn ò sí ẹ gbàgbé rẹ̀. Wọ́n lé ń tà. Wọ́n ní kó bọ́ta, kó bọ́ta. Gbogbo ẹ̀, ó fi gbogbo part yẹn sílẹ̀ fún wa. So wọ́n nígbà tó dé ààfin, ló bá kábíyèsí àti Ashley níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ló ṣàbẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ yẹn, sẹ̀rẹ̀rẹ̀ yẹn ló ń sọ, ó ṣe bí pé ó ń ṣàkọ. Bí Ashley, wọ́n ní Ashley kan ní kó gbá kókóró gbá lẹ́nu ẹ̀, ó gbá mọ́ lẹ́nu. Pé tó torí ẹ, wọ́n ṣà ní òun dẹ̀ ní kíní tọ́ sí o. Gbogbo yèyé ló wà, wọ́n máa gbà fún òun. Queen wọ́n máa gbà fún òun, ló máa di queen ní palace, wọ́n máa queen ní Ilé Ifẹ̀, kíní kan gbádà kó. Ah! Wọ́n ní ìtara yẹn ni Ashley ṣe wá gbá mọ́ lẹ́nu pé who are you? Ìwọ àbálà torí pé ó ti lóyún. Ó wá sọ pé tí ẹ gbọ́ náà, kí ni assurance pé kábíyèsí ló lóyún? Ìwọ ń sọ pé mo mọ gbogbo àṣírí ẹ ni mo mọ̀, máa sọ yẹn. Tó bá fẹ́ bóbó àwọn èèyàn, má bóbó ẹ ní ìṣojú tèmi. Torí èmi mọ àṣírí oyún ẹ̀. Ah! Wọ́n ní bí Mariam ṣe sọ pé àṣírí oyún mi bí ti bá o. Kí ló tó mọ̀ tó jẹ́ àṣírí oyún? Ṣebí kábíyèsí ó ní láì owó kó dé mọ́bẹ̀ yẹn, kó dé mọ́bẹ̀. Wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní ṣe bla bla bla. Wọ́n ní bí Mariam ṣe kí ìfọ́tí bọ ojú Ashley ni. Ó di bó lọ ìyá mi. Wọ́n rò pé bóyá nǹkan eré. Wọ́n ní bí Ashley ṣe sá síta ni tó lọ pàgò tó fẹ́ wó mọ́ lórí, tó fẹ́ wé mọ́ Mariam lórí. Wọ́n ṣà ní wọ́n ríran wò ní kíní lánàá. At the end of the day, gbogbo wàhálà tó ń ṣe yẹn, ó wá di èní la gbọ́ pé wọ́n lóyún Mariam ti yà. Wọ́n ní ṣe ló wọ́n pariwo pé Mariam ti, Ashley ti, ó ti, òun ló jẹ́ kó oyún òun yà o. Wọ́n ní tẹ bá dé ààfin lónìí, kó dàbọ̀ ọjà gbogbo oríṣiríṣi. Ibi tí wọ́n ní ṣe ló dàbí ọjà market place ní ààfin lónìí. Wọ́n níbi tí wọ́n ti ní kí Ashley gbé ọmọ tí ẹ wá, kí wọ́n ṣe test. Torí a gbọ́ pé wọ́n ní àwọn kan wá láti US, pé kábíyèsí ló lọ invite wọn wá. Pé tó máa fi confirm àti oyún àti ọmọ DNA, gbogbo everything, gbogbo wọn. Wọ́n ní Naomi gbé ọmọ tí ẹ wá. Ọmọ Naomi yege pẹ̀lú àwọn ọmọ ẹ̀, nígbà jẹ́ pé ẹrù ò bá. Wọ́n láwọn tó kù sálọ. Ashley sálọ. Mariam, ìyá ìbejì àtọwọ́dá ìyẹn náà sálọ. Pé wọn kò sẹ́ni tó gbọ́ ọmọ lẹ̀, pé wọ́n ti sálọ. Ní kábíyèsí yé ń bú ramúramù pé ẹ̀, oye bí owó tó ń fi pe àwọn people yẹn wá láti US, pé so wọ́n rò pé bóyá owó kékeré ló fi invite wọn. Òun fẹ́ mọ gbogbo wúlẹ̀wúlẹ̀. Ṣé gbogbo tí Nàìjíríà tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Pé eléyìí gangan ló máa confirm. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly. Wọ́n ní àwọn méjèèjì sálọ. Bí wọ́n dẹ̀ ti rí wọn, á jẹ́ pé lẹ́yìn èní yìí náà ṣẹ̀ máa dé o. Ìta gbọ́ pé wọ́n sálọ, wọ́n gbọ́ ọmọ sálọ, wọ́n lè dúró ṣe DNA nígbà jẹ́ pé fake ni gbogbo ìgbésí tó ń gbé, wọ́n bá kábíyèsí gbé ní ààfin. Fake ni. Wọ́n ń bóbó kábíyèsí nítorí ogún Tadéníkàwò, ogún ológun. Wọ́n ní Naomi nìkan ti gba gbogbo ogún. Wọ́n ní bí ìwọ bá ṣe rere kọ́, ẹ bá rẹ̀ ayé ara kí ó ayé ọbí. Ẹ ṣe rere, ẹ deserve nǹkan tí ẹ fẹ́ fi gbà nǹkan lọ́wọ́ kábíyèsí.
Ẹ dẹ̀ ń bá Naomi jà unnecessarily. Báwo lórí Naomi ò ṣe ní mú yín? Ẹ wo gbogbo ìbàjẹ́ tó ti ń ṣe fún Naomi láti ọjọ́ yìí. Àwọn kan ní níbo Naomi ti lọ, Naomi ò fẹ́ kábíyèsí, wọ́n ń parọ́ ni. Àwọn blogger, Ọlọ́run ló mọ̀ bí tẹ́ ti ń rí gbogbo story. A dẹ̀ ń gbọ́, a dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ sọ pé kábíyèsí, ó ní Naomi pé òun ti sọ Naomi di ayé òun, ayé òun, ayé òun, my world ni o. Nǹkan tá a gbọ́ tán ní kábíyèsí sọ Naomi o. Gbogbo oríṣiríṣi nǹkan tó ń sọ nípa Naomi sí kábíyèsí. Pé tí without Naomi, pé kábíyèsí máa wulẹ̀ sọ wípé bóyá ẹ kìíní o, pé kò sí pé destruction ni àwọn people yẹn, àwọn olórí tó kù yẹn, destruction ni. Tó bá dé, tí Naomi bá tún kúrò ní ọ̀dọ̀ kábíyèsí lẹ́lẹ́kejì, pé Naomi ò ní padà o, ò ní padà sáàfin. Ó mọ nǹkan tójú ẹ̀ rí kí Naomi tó gbà pé òun máa padà wá sáàfin. Tó fi ṣe gbogbo scenario, gbogbo eré tó ń sá. Pé kábíyèsí mọ̀, ó mọ rírì Naomi láàfin yẹn. Ó mọ nǹkan tí Naomi jẹ́. So, ó mọ̀ pé Naomi, Ọlọ́run really rán Naomi láti wá tún ti kábíyèsí ṣe. Without Naomi, wọ́n ti sọ pé kó má jẹ́ kí throne, torí àwọn tó gbé wọlé, wọ́n fẹ́ ba throne kábíyèsí jẹ́ àtàwọn ìránṣẹ́ Sátánì, àtàwọn ìránṣẹ́ oríṣiríṣi tó jẹ́ pé wọ́n ń ṣe ìránṣẹ́ èṣù ni wọ́n. Wọ́n wá láti destroy kíní Ọ̀jájá. Ẹ̀tọ́ Ọlọ́run ò ní gbà. Wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn pé ṣe ní Ashley àti Mariam. Pé Mariam ní, Ashley ní kì í ṣe ìṣojú òun ni Mariam ti máa bí ọmọ yẹn sí ààfin torí kì í ṣe kábíyèsí ló lóyún. Òun mọ gbogbo àṣírí ẹ̀. Ó dúró tì í, ó lè ṣọmọ. But nísìnyí, adìẹ wọn ti ń fúnra wọn ní, wọ́n ti ń jẹ fún ara wọn. Adìẹ wọn ti ń jẹ fún ara wọn. Wọ́n ní igbe Ashley dẹ̀ ní Mariam ń ké ńsìn. Pé hey, oyún òun o, Ashley ti jó mú o. Ashley ti jẹ́ kí oyún òun jó o. Ashley ti jẹ́ kí òun miscarriage o. Wọ́n ní nǹkan tó wọ́n ní ariwo tí wọ́n pa láàfin yẹn tí Mariam pa. Wọ́n náà yìí ń fa gbogbo sùúrùtù yẹn. Àfi k'Ọlọ́run kó kó wa yọ. Ẹ rí pé ó ti bọ́ lọ́wọ́ wọn. Ṣé rí pé àwọn ará wọn náà wá ń ṣe ra wọn ńsìn. A ní kí Naomi kó ṣàfọwọ́ lẹ́rán kó máa wò. Ọlọ́run ọba tó ń jà, tó ń gbèjà ẹ̀, ó yìí ń jà rànràn kó fọwọ́ lẹ́rán. Kó má wulẹ̀ jàǹpátá. Ẹ wo bọ́ ara wọn ṣe, wọ́n ṣe fọwọ́ ara wọn ṣe ra wọn. Ṣé ẹ̀ ń rí? Wọ́n ní kí ẹ má ṣòpò bá wọn jà. Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ǹjẹ́ kí wọ́n tí ń fúnra wọn lóògùn jẹ báyìí? Ọ̀tọ̀ náà sọ pé Ashley lọ fi poison sínú drinks fún Mariam. Níbo ni Mariam máa gbọ́ tí, níbo ni ọtí Mariam máa wà tí Ashley máa lọ fi nǹkan sínú, ó máa poison ẹ̀? Ṣé ẹ rí pé kò sí ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹni tó ń ṣe ibi, tó ń ṣe ìkà, tó fẹ́ ọmọnìkejì níláárí, ó di dandan. Báwo ni tí ẹ ṣe fẹ́ dá? Ẹ̀yin èèyàn mi, àbọ̀ ọ̀rọ̀ náà sọ fún ọmọlúàbí tó bá dénú á dodindi. Ẹ má bínú pé mo pa òwe níwájú wa. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run wá wà pẹ̀lú wa. Ààbò Ọlọ́run yóò dájú. Ẹ kú ọdún, ọdún yìí ó lágbára ẹ̀jẹ̀ Jésù, á ṣe ọ̀pọ̀lọpọ̀, á ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ, á ṣe ẹ̀mí. Gbogbo wa kò sí ẹni tó máa kú, nǹkan kan ò ní ṣe ẹ̀mí wa. Gbogbo wa máa rí ikú kọjá bọ́ sínú ìyè lágbára Kristi nítorí iná rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi, mo kí wa. Ẹ ṣé gan. Gbogbo wa la ó kí Naomi, gbogbo wa la kú oríire fún ti Naomi. A ní bá olúkálùkù wa sunkún lórúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Bá mi share, kí bá mi like, kí bá mi subscribe. Òun là gbọ́ o. Torí ẹ̀ la ṣe ní ká gbọ́dọ̀ gbé wá síwájú yín. Ẹ gbọ́dọ̀ lọ gbọ́ ǹtà kí ẹ sọ pé, "Àà, Independent Seven, Independent Seven tí ẹ bá, kò tí ẹ bá wa jẹ́ kí a tí ẹ gbọ́ gbogbo nǹkan tó ń lọ." So bó bá tún ṣe jẹ́, a tún gbé wá síwájú yín. Gbogbo ẹ̀ta kan fẹ́ kí ẹ mọ̀ pé gbogbo bí Mariam tí ń polówó oyún, a sọ pé Ọlọ́run máa tú àṣírí. Ìgbà tí kábíyèsí wà dáńgá tó jí pérépéré, kò fún Mariam lóyún. Mariam wá sọ wípé ìgbà tí kábíyèsí wá mọtí jọ, tó mọtí tán, tó mọtí yó, lòun wá lọ bá sùn. Ṣé òun ló ṣe ni àbí kábíyèsí ló ṣe fún un? Ẹ máa wo àrékérekè Sátánì, irọ́ dẹ̀ ni.
Wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá. Ẹ̀yin èèyàn mi ó jẹ́, ẹ bá mi ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Amen.